Gbogbo ẹ̀yin àáfàá wa, ẹ ti dákẹ́ jù o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá wa, ẹ ti dákẹ́ jù o. Ọmọ kéwùlà wá sí lọ́dọ̀ yín, ṣùgbọ́n gbogbo ẹ̀yin àáfàá wa, ẹ ti dákẹ́ jù lórí ọ̀rọ̀ yìí o. Tí wọ́n bá ń pè èèyàn lóní fúnra ìrà yìí, lóòótọ́ Islam kò preach, Islam ò preach kápánìyàn, kádàlúrú. Islam kọ́ ló ń preach terrorism, ṣùgbọ́n orúkọ Islam táwọn ẹni yìí ń lò, orúkọ Islam tí wọ́n ń lò, gbogbo tí ń jẹ́ ìran àfáà nílẹ̀ Yorùbá, kò sí ìsinmi mọ́ o, kò sí ìsinmi mọ́ o. Allegation tí wọ́n fi ń kan Islam tẹ́lẹ̀, òun náà ní ẹ̀sìn jàgídíjàgan. Àwa tún rí àwọn kan tí wọ́n ń fi orúkọ Islam pànìyàn. Kò sí, gbogbo ẹ̀yin àfáà wa, ẹ má dákẹ́ o. Kò sí ìsinmi mọ́ o, kò sí ìsinmi mọ́ o. Àwọn, ah, subhanallah, àwọn ẹni òkùnkùn yìí, wọ́n wọ odidi ìlú, wọ́n pa odidi ìlú run, wọ́n pa ọkùnrin, wọ́n pa obìnrin nílùú Kwara ń bẹ̀ yẹn ni, nílùú Kwara State. Wọ́n pa ọkùnrin, wọ́n pa obìnrin, wọ́n pa ọmọdé, wọ́n pa àgbàlagbà. Tó jẹ́ pé Islam gan preach pé even tógun bá wà, tí Islam bá gbé ogun dìde, ìyẹn tí nígbà tí àwọn ànábì Ọlọ́run sì ń jagun, nínú rules ó ní pé wọ́n á gbọ́dọ̀ pa obìnrin, wọ́n á dẹ̀ gbọ́dọ̀ pa ọmọdé. Àwọn tí wọ́n wá jáde lọ́sàn-án gan yìí, tí wọ́n ń ṣe bísímìláì Allahu Akbar, tí wọ́n ń dú àwọn èèyàn lọ́rùn, ẹ dákun, tí lórúkọ Islam, lórúkọ ẹ̀sìn Islam, kí ni ká pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí? Kí ni orúkọ wo la fẹ́ pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí? Wọ́n ń fi Islam, wọ́n ń bójú Islam jẹ́. Orúkọ wo la fẹ́ pè wọ́n? Wọ́n wá gbé jáde ní ìjẹta pé àwọn fẹ́ ṣe wàlímọ̀ fún àwọn ọmọ àwọn bandits, àwọn apani, àwọn tó yẹ pé pípààyàn ni wọ́n fi ń ṣayọ̀yọ̀, àwọn arídùnnú, àwọn adunnú lórí pípààyàn. Wọ́n ní àwọn fẹ́ ṣe wàlímọ̀ fún àwọn ọmọ lórúkọ Islam, pé àwọn ti kún wọn ní alukurian. Sí ẹ̀sìn lélẹ́yìí? Islam kò kọ́ wa pé ká máa pànìyàn. Islam, ah, subhanallah, ah, orin wo la fẹ́ kọ? Ọ̀rọ̀ bá àwọn èèyàn ò lè gbénú ìlú mọ́. Bẹ́ẹ̀ sùn nínú ilé yín, ẹ̀rù ń bà gbogbo àwọn ènìyàn because terrorism, bandit, kidnapping ó ti rampart. Ẹ̀wọ̀n tó tún ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lénìí, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun lénìí, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun lánàá. Ọ̀rọ̀ kidnapping, banditry, gbogbo ẹ̀ ó ti wá rampart, àti lẹ́kọ̀ọ́ ni, àti lọ́ṣun ni, àti lógùn ni. Ìfọ̀kànbalẹ̀ ò sí nínú ìlú mọ́. Inú igbó làwọn èèyàn ti ń sá tẹ́lẹ̀. Àwọn èèyàn ti sá kúrò nínú igbó, wọ́n ti lé àwọn èèyàn kúrò nínú igbó, wọ́n ti lé wọn wá náà lù. Wọ́n ti lé àwọn èèyàn kúrò nínú oko, wọ́n ti lé wọn wá náà lù. Wọ́n ti lé àwọn èèyàn kúrò lábúlé, àwọn èèyàn ti sá wá náà lù. Àwọn èèyàn wọ̀nyí, àwọn bandits, àwọn terrorists, wọ́n tún ti wá kúrò nínú igbó, wọ́n tún ti ń wá mú àwọn èèyàn nínú ilé wọn. Kò sẹ́ni tó safe. Kí la wá bá kí ẹ dákun. N tí ń ṣẹlẹ̀ yìí, ọlọ́wọ́ ìjọba nínú o, ọlọ́wọ́ ìjọba nínú o. Tí ó bá lọ́wọ́ ìjọba nínú, how come tí apá ìjọba ò ní ká àwọn èèyàn wọ̀nyí? Wọ́n tó ti wá ń ká àwọn èèyàn mọ́nú ilé. Ìjọba Kwara, wọ́n rí àwọn tí wọ́n kó lọ, odidi ìlú kan ni wọ́n parun. Àwọn tí wọ́n kó lọ nínú ìlú yẹn, ìjọba Kwara State, wọ́n rí wọn gbà lẹ́dìí sìn. Àwọn èèyàn yẹn ń lọ àwọn bandit láwọn fẹ́ẹ́ sí wàlímọ̀ fún. Irú wàlímọ̀ òsì wo nìyẹn? Sírú ẹ̀sìn wọn ni? Sírú ẹ̀sìn tọ́lọ́run ló ń gbà nìyẹn? Sírú ìbáàdà tọ́lọ́run ló ń gbà nìyẹn? Ẹni ó sin lọ́run pẹ̀lú inú mímọ́ àti ìpayọ̀ Ọlọ́run.
Tí ká pànìyàn ṣẹ̀sìn ṣé lọ́lọ́run lòun gbà ni? Síta àbá tí fi ipá lá ìkìláhà fi dín ní kọ́dítà bá yánà rúṣùdù mínà lìgá yìí, kò sí ìfipámúni nínú ẹ̀sìn. Ọlọ́run ọba ti la ọ̀nà lẹ̀, ó fi gbó hàn wá, ó fi ọ̀nà hàn wá. Ntọ́ bá wo oníkálukú ní kọ́tọ̀ nígbà tá a bá déwájú Ọlọ́run ọba, á máa bọ́ lọ́n pàdé. Ṣùgbọ́n àwọn kan ni wọ́n kó sí abẹ́ àwọn nǹkan wọ̀nyí. Àwọn èèyàn kan ni wọ́n gọ sí abẹ́ bandit, abẹ́ terrorism tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Àwọn kan ni wọ́n gọ sí abẹ́ rẹ̀. Ó ti di politics. Wọ́n ń fi ẹ̀mí wa, wọ́n ń fi ẹ̀mí wa ṣe politics lórílẹ̀‐èdè yìí ni. Wọ́n ti ń fi ẹ̀mí wa ṣe politics. The sources of bandits, the sources of terrorism, politics ló ló kọ̀ sí gbogbo ẹ̀. Ẹ wo tá a sọ ayé ara wa dà. Tó ní kálukú bá lọ ní gbòòrò báyìí, tìfura tìfura ni. Àtàfà àtọmọ kéwú, a trust ara wa mọ́, oníkálukú tìfura tìfura la fi rìn. Gbogbo ẹ̀yin àfáà wa, ẹ má dákẹ́, ẹ má dákẹ́, ẹ má jẹ́ kán sọ Islam lórúkọ burúkú. Gbogbo ẹ̀yin àfáà wa, ẹ má dákẹ́, ẹ má jẹ́ kán sọ Islam lórúkọ burúkú. Islam kọ́ léyìí. Islam tí òsínlá Muhammad mú wá kọ́ léyìí. O ò tí ì di onígbàgbọ́ òdodo ọ̀ǹtí tó bá tó fẹ́ràn ọmọnìkejì ẹ bó ti fẹ́ràn ara rẹ̀. Sànà ká pààyàn gbowó sànàbí ṣe, ká gbé nípa mọ́ gba ransom sànàbí ṣe. Ẹ̀yin Sálàfí 1990, gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn pẹ̀lú extremist, ẹ̀yin extremist, ẹ̀yin extremist, ẹ̀yin extremist, ẹ̀yin aláṣejù ẹ̀sìn, ẹ wo bí tí ẹ̀sìn, ẹ wo bí tọ́rọ̀ ẹ̀sìn bá wa dé lórílẹ̀‐èdè. Ẹ wo bí tí ọ̀rọ̀ ẹ̀sìn tó bá wa dé lórílẹ̀‐èdè yìí. Àwọn kan ló mẹ̀sìn sí, àwọn kan ní ọ̀mẹ̀sìn sí, àwọn kan ní alùsùnà wálé jàmáà, àwọn kan lọ́tẹ̀ lánàá bí dáadáa, àwọn kan ní ọ̀tẹ̀ lánàá bí dáadáa. Ẹ wo bí tọ́rọ̀ ẹ̀sìn bá wa dé lórílẹ̀‐èdè yìí. Ìlú tán ti ṣẹ̀sìn gan, wọ́n ní ìfọ̀kànbalẹ̀ jù wá lọ lórílẹ̀‐èdè yìí náà o. Ìlú tán ti ṣe ẹ̀sìn, ìfọ̀kànbalẹ̀ wọn ju ti àwa tá a lágbẹ́sìn rú lọ, tá a láàdúró tọlọ́hun. Àwọn tán wàá ṣe tọlọ́hun wa tó yẹ pé sùn gan ni wọ́n jókòó tì, ìfọ̀kànbalẹ̀ ń bẹ, wọ́n ní ìfọ̀kànbalẹ̀ ju àwa tá a lájókòó tọlọ́hun lọ. Ẹ dákun, Boko àwọn bandit, àwọn Boko Haram, wọn làwọn fẹ́ ṣe wàlímọ̀ fáwọn ọmọ. Ta ló fẹ́ lọ attend wàlímọ̀ ọmọ? Sáwọn ìjọba ní ó lọ attend wàlímọ̀ ni, àbí àwọn òbí ọmọ, àbí àwọn fámílì àwọn ọmọ tí wọ́n ti pa náà máa lọ attend wàlímọ̀? Gbogbo ẹni tó kọ́lé sáàrin ìgboro, oníkálukú kan ń sùn ni, ojú kan ojú kan ló sùn, ojú kan ò sùn. Wọ́n ti ń wọnú òlù wá gbèyàn, inú òlù náà ti lọ gbé àwọn tí wọ́n gbélé ní nílùú Ìbàdàn. Àánú Ọlọ́run ló kù o, àánú Ọlọ́run ló kù. Lẹ́yìn kí ọ̀rọ̀ ẹja abẹ lọ́run, abẹ lọ́run lóòótọ́, ṣùgbọ́n kó tó kan ìbẹ lọ́run, kó tó kan ìbẹ lọ́run, kó tó kan ìbẹ lọ́run, ipa wo ni àwọn tí wọ́n wà níjọba fẹ́ sà lórí security? Security náà lù kò sí security. Àwọn ọlọ́pàá gan ti ń gbọdẹ, police station gan wọ́n ti ń gba ọdẹ. Nígbà tọ́lọ́pàá ń gbọdẹ, tọ́lọ́pàá ń bọ́ uniform kúrò lọ́rùn kí life àti property rẹ̀ ó lè bá secure, tó ń kó tó ń wọ mọ́fìtì láàrin ìlú. Ẹ dákun, àwa tá àwa tiẹ̀ tí àwọn ọlọ́pàá tí wọ́n ní ammunition tí wọ́n lè tán lè dojúkọ àwọn tó bá fẹ́ ṣẹlẹ̀ sàráàlú nìyẹn o. Ẹni tí ò wá sí ammunition lọ́wọ́ nǹkan, kí ni kò ṣe? Àwọn bandit, àwọn agbénipa fẹ́ ti wàlímà fọmọ. Irú ẹ̀kọ́ wo ni wọ́n kọ́ àwọn ọmọ yẹn náà?
Ẹ dákun, sẹ́dọ̀ àwọn tán fẹ́ ṣe wàlímọ̀ yẹn, tán fẹ́ ṣe wàlímọ̀ fún yẹn, wọ́n á dẹ̀ kẹ́kọ̀ọ́ tán, àwọn yẹn ó dé sáàrin wa, àwọn náà lọ́wọ́ fẹ́ máa kọ́yàn lẹ́kọ̀ọ́. Ẹ wo tán ti máa lọ gbìn sí àwọn ọmọ kéékèèké yẹn, àwọn ọmọ tán kó lọ láti bí ọdún 1 sọ́dún 1 àbọ̀. Ẹ wo kí ni tán ti lọ gbìn sí wọn lórí, kí ni tán ti lọ gbìn sí wọn lẹ́mìí. Tí wọ́n bá pa irú ọmọ yìí tán bá padà fọ́n sáàrin wa, virus ni wọ́n ti di virus. Wọ́n kó àwọn ọmọ, irú àwọn ọmọ yẹn lọ láti ìjọ yìí. Àwọn ìjọba orí wọn gbà, àgbọ̀ nǹkan kan lórí wọn mọ́. Ẹ dájú o, ẹ dájú o. Àwọn èèyàn ò lè rìn nínú ìlú fílè mọ́, ọmọ ò lọ skul mọ́, àwọn ọmọ ò lè lọ skul mọ́. Àwọn èèyàn wá dẹni tí ń ra tracker, tí wọ́n ń fi tracker sọmọ lára. Àwọn èèyàn wá dẹni tí ń ra tracker, tí ń fi tracker sára jáde. Àwọn ń track àwọn ọmọ kiri ìgboro. Ọdún mélòó la fẹ́ ṣe eléyìí dà? Gbogbo àwọn gọ́vnà wa ní South West, gbogbo wọn náà kọtí ọ̀gbọ́n yín. Wọn àti ẹ̀ ṣe bí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀, wọn ṣe bí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀. Gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo wọn jókòó, gbogbo wọn ń wòran. Sórí ìgbà tán bá tó ń gbé olórí, wọ́n ti ń gbé wọn náà, wọ́n ti ń gbé, ó ti ń kan àwọn ọba. Ẹ lọ sí Ìlọrin, gbogbo àwọn ọba tán wà ní Kwara State, wọn gbádùn mọ́. Gbogbo àwọn ọba Kwara State, wọn ní fọkànbalẹ̀ mọ́. Gbogbo wọn ti sá kúrò láàfin tán. Nígbà tí wọ́n bá lé àwọn ọba kúrò láàfin, kí láràlú fẹ́ ṣe? Ọba fo fẹ́ǹsì ọ̀sá lọ. Ẹ dákun, sẹ́ni pé aráàlú ti wà nù wàhálà. Wọ́n wọ ààfin, wọ́n kọ́kọ́ pa ọba àlú. Ẹ pé gbogbo àwọn aráàlú wọ́n ti kan jàgbọ̀n, wọ́n ti wà ní wọ́n ti gbogbo àwọn bandits, àwọn terrorists, wọ́n ti wà láàrin gbogbo wa o. Wọ́n ti wà láàrin wa o. Kò sí fọkànbalẹ̀ mọ́ náà lú o, kò sí fọkànbalẹ̀ mọ́ o.